Àwòrán mi o, orí ń fọ́ mi o, ẹ̀dọ̀ ń dùn mi o, ẹ̀gbẹ́ ń mú mi, gbogbo ara ló ń ro mí, mo ti fẹ́ kú báyìí o.
Ó dẹ̀ pẹ̀lẹ́kẹ́ bá ń gbá.
Lọ wọlé láti bẹ̀rẹ̀.
Mò ń bọ̀, mò ń bọ̀.
Ẹ̀yà fídíò dáadáa báyìí.
Mò ń bọ̀.
Ẹ̀mọ́ kú ojú òpó dí ẹyẹ lọ ẹ̀dọ̀fọ̀ àfìrìmọ̀jó kú ẹnu sàǹsọ̀fọ̀. Ọmọ sọ pé bí ọmọ ṣe rí rèé, ọwọ́ amúmi rántí bẹ́ẹ̀ ṣe tóbi tó ikú ló perin ẹ̀fọn ṣe ra bàtà ilẹ̀ ló wọ̀ sùn ikú ọmọ ẹnìkan kàzáwò wáre. Bẹ́ẹ̀ ṣe tóbi tó ikú perin ẹ̀fọn ṣe ra bàtà ilẹ̀ ló wọ̀ sùn ikú ọmọ ẹnìkan kàzáwò wáre. Murphy Àfọlábí, ògbóǹtarìgì nínú àwọn eléré orí ìtàgé, ọkùnrin rọ̀gbọ̀dọ̀ bí ewé ìgbá, ọkùnrin pupa bí ata, ọkùnrin ròǹdò bí ẹyẹ àgbéyẹ̀wò. Ikú pa bírí abíríkú, ikú pa bìrì abìrì òrùn alákejì, ikú wá pàkọ̀kọ́ omi àkọ́kọ́ dànù. Àá ti ṣe léyìí sí irú kílè yìí, èèmọ̀ rèé, èèmọ̀ lùkùtù pẹ́bẹ́. Gbígbá tí mo gbọ́ Adéròjú ọmọ Ògúndìran, mo forúkú tẹ̀ parí ìrònú ayé kí ni mo dáhùn. Àwọn èèyàn tó mọ̀ mí ni wọ́n wá béèrè, wọ́n ládéròjú ọmọ Ògúndìran, kí ló dé tó ọ̀ká gbọ́dọ̀ lọ́wọ́, kí ló sì ọ́ tó ń somi lójú gbére gbére? Wọ́n ní Murphy dárí yìí, wọ́n ní kò ya wèrè, bẹ́ẹ̀ ni ò sí ọmọ Àfọlábí. Wọ́n ní kúure ló kúkúkú. Mo ní ha, ìgbà yìí ni mo wá mẹ́kan rẹ̀ lẹ́yìn ìmọ̀ràn. Ẹ dákun, àṣé bàbá ń rí bí àdánilógún ọdún, bàbá ń ràjò àdánilọ́gbọ̀n oṣù, Murphy Àfọlábí kò má dágbére fẹ́ni kankan kó tó gbẹ̀rù kó tó dòde ọ̀run lọ. Ẹ dákun, ẹ wò ó, bí èèyàn bá fẹ́ kú àṣé máa ń sọ̀rọ̀ ọ̀lẹ̀. Ẹ wò ó.
Á Sunday, akókó àbọ̀ ti lọ ẹ̀ lọ bí iṣẹ́ ni.
Àwòrán mi o, orí ń fọ́ mi o, ẹ̀dọ̀ ń dùn mi o, ẹ̀gbẹ́ ń mú mi, gbogbo ara ló ń ro mí, mo ti fẹ́ kú báyìí o.
Ó dẹ̀ pẹ̀lẹ́kẹ́ bá ń gbàgbọ́ wa.
A máa gbàgbọ́, a máa gbàgbọ́, àgbo lè ṣe o.
Ṣé lóògùn?
Àti ń bá rí.
Bẹ́ẹ̀ tẹ̀ lògùn náà ẹ bẹ́ẹ̀ jẹun, kí lẹ́ jẹ?
Ẹ ti máa rí tí àti búrẹ́dì àtẹ̀yìn ẹ, bóyá yóò lọ lẹ́nu mi.
Ó dà, mo ti gbọ́, mò ń bọ̀.
Ayi, wá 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 wá, ẹ bóyá kò bá mi ṣe jollof rice àti turkey mẹ́ta, bóyá tí bá jẹ yẹn náà, bóyá ẹnu mi á sí.
Ẹ tún jẹ turkey mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Mo ti gbọ́.
Ẹ wá wá, ọkẹ yọkan jọ torí Ọlọ́run, bá a mú fáfá láì tó bá tutù dáadáa kí n fi tọ́ gbẹ lọ sálẹ̀ kára mi ó lè yá.
Èmi ò rò pé ẹ gbádùn. Ṣé pẹ̀lú wòsíwòsí tí mò ń tà náà ni kí n ti mú bá yín ra gbogbo eléyìí? Ebi ó pa ẹ̀yin, ò mọ̀ pé kò náà pé bí tó bá ti yá yín ẹ dìde lẹ̀, ẹ̀yin ọ̀la àfàjò yìí.
Ramọ́ta kà mí nǹkan tí mò ń lọ fún ya Sunday lábúlé tó fi ń gbóúnjẹ fún mi. Oúnjẹ lọ, oúnjẹ lọ.
Ohun tí Murphy sọ. Ó ti ṣe tiẹ̀ sí o. Ìyàwó Murphy ó ṣílẹ̀kùn yàrá, kò mà lólùfẹ́ rẹ̀ mọ́. Murphy ti lọ náà nù o. Só ti kú nìyẹn, só ti tán nìyẹn, só ti parí nìyẹn. Ságbóságbó kan àṣekọ̀mọ́gbó àsápẹ̀kún, bẹ́ẹ̀ ni ṣàgbẹ̀ṣàgbẹ̀ kan ò sì mú kó àrùn gbẹ̀. Eriwo igbó kan gógó, àjẹnàkú pẹ̀yìndà tán, gbogbo jù lómi tìtì. Àwọn ọmọ Murphy, ewúrẹ́ tó ké bẹ́ẹ̀, ewúrẹ́ ò rí eléèrí rẹ̀ mọ́, bẹ́ẹ̀ ni àgùntàn ò rí oníbọ̀tí rẹ̀ bọ̀rọ̀. Àwọn Murphy ò rí bàbá wọn mọ́ o. Murphy ti lọ. Àdúrà ni àbáwàdà ni, kò sí rárá ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Murphy mà ti lọ. Ọmọ Àfọlábí ọmọ àti gbọ́ káàlẹ̀ sùn.
Ọmọ àti dẹ́rọ mà gbòdì ọ̀run lọ. Àsìgbè yẹn bá máa kú, àsọ máa ń sọ̀rọ̀ ọ̀lẹ̀ ni. Tó gbogbo eléré orí ìtàgé, gbogbo àwọn eléré orí ìtàgé, mo kí wa o, àpò ara fẹ́ra kò Murphy Àfọlábí. Bẹ́ẹ̀ bá wo Murphy nínú eré tó bá ń ṣiṣẹ́ ẹ, ó yẹ kẹ́ kábíyèsí ọ̀lọ́, kábíyèsí igi tó tọ̀ pẹ̀lú gbómọ́, igi gbígbẹ ń bẹ ńlẹ̀, igi tútù sì ń wọ́wé. Kí ló dé Olódùmarè àti ṣe léyìí sí o? Gbogbo ẹgbẹ́ orin àgbò àwa òṣèré tíátà TAMPAN ní àpò ara fẹ́ra kù. Olódùmarè òní ṣe tẹ̀lé tẹ̀lé o. Eléyìí tún kàárù ọkà wá láyà, ó ṣe wá lé mọ̀ àbúbẹ̀rẹ̀ káàrẹ́ tó kúrí ni. Bẹ́ẹ̀ ni ti Murphy àmọ́ Àfọlábí bó ṣe rí nù o. Ẹ̀yin náà máa wo àwọn, ẹ máa wo nǹkan, ẹ máa wò ó torí Ọlọ́run. Ṣùgbọ́n kò sí ohun dáàsì fún Olódùmarè, alápàdúpẹ́ lolódùmarè ọba tó. Gbogbo òṣèré ẹgbẹ́ TAMPAN, àpò àràfẹ́ra kù. Gbogbo ọmọlẹ́bí Murphy Àfọlábí, mo kì í ẹ kú àpamọ́ra, ẹ kú àtẹ̀mọ́ra. Bàtà ọ̀fọ̀ ń ní bọ́ sínú ọ̀nà nìkan kan yín, ń ní bọ́ sínú ọ̀nà nìkan kan mi. Gbogbo wa tó ń sí à ètò yìí náà, bàtà ọ̀fọ̀ ń ní bọ́ sínú ọ̀nà rẹ̀ lágbára Olódùmarè. Sí à kò délé kò dọ̀kọ̀. Ẹ dákun, èèyàn gidi ni Murphy o, èèyàn rere ni Murphy tó bá di ká sòótọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n mo mọ̀ yìí pé apá ọ̀tún Olódùmarè ni Murphy ó jókòó sí. Murphy tí kú bá ń wẹ̀yìn wò.
Bọ̀dá Sunday, àkókò àbọ̀ ti lọ ẹ̀ lọ fi ṣẹ́.
Bójú wọlé o. Ó wà ọmọ rẹ̀ àti
Orí mọ́ mi o, ẹ̀dọ̀ ń dùn mí o, ẹ̀gbẹ́ mú mi, gbogbo àwọn ọ̀rọ̀ mi mo ti fẹ́ kú báyìí o.
Àsìkò Murphy tó ní o ni Murphy fi lọ.
Ṣé lóògùn?
Ẹnìkan ò lè pa àyàn dípò Ọlọ́run ọ̀bá tí ọ̀bá dé, torí pé ewé kan ò ní jábọ́ lára rẹ̀, wọ́n mà ní mọ̀ Olódùmarè.
Ẹsẹ̀ lògùn náà ẹ fẹ́ jẹun kí lẹ́ jẹ?
Àbí ohun tí mò ń sọ òye ní gbogbo fans club Murphy, ẹ̀yẹ fans ẹ̀, mo kì í ẹ̀kú àtẹ̀mọ́ra, ẹ̀kú àpamọ́ra. Àtúnlè ríru Murphy mọ́ lóde ayé, àtúnlè rí mọ́. Ó ti lọ pẹ̀lú ẹwà èdè ẹnu rẹ̀, ó ti lọ pẹ̀lú ọgbọ́n ọnú àti òye àti ìmọ̀ àti ẹ̀bùn tó Olódùmarè fún Murphy. Murphy ti gbé lọ.
Báwa ṣe pẹ́ fọlọ́hún o, kókó gbogbo wa mọ́ra.
Ayé sáré títí, ayé òrèbì kan, ọmọ ènìyàn tí ń bẹnu ẹ̀ ní rìnrìn àjò. Ojú ọ̀run sú dẹ̀dẹ̀dẹ̀ bí aró, bí ipò mi ó tiẹ̀ gbáyé kankan kan. Òjò kọ̀ bẹ́ẹ̀ ni ò bọ́ o, ìgbì ẹkún wa ń bọ́ lẹ́nu ọmọ adarí wurun. Àá ti wá ṣerú èyí sí, àfi ká képe Lédùmarè ọba tó dá wa, tó ní wá, tó ní gbogbo wa. Elédùmarè ọba àjíkẹ́ o, Èdùmàrè ọba àjígẹ̀, ọba ọlọ́wọ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀ tí ń yọmọ ẹ̀ lẹ̀ nínú ọ̀fìn. Dákun dábọ̀ kó o dáríjì wá, torí pé a ti ṣe ń tá a gbọ́dọ̀ ṣe, a ti jẹ ń tá a gbọ́dọ̀ jẹ, a ti nàyàn tá a gbọ́dọ̀ nà, a ti tẹlẹ̀ tá a gbọ́dọ̀ tẹ̀, a ti wá mumi tá a gbọ́dọ̀ mu. Irú ohun tó ṣẹlẹ̀ yìí ò ṣẹlẹ̀ rí o.
Èdùmàrè jọ̀wọ́ o,
Ikú òjijì ó dọwọ́ ẹ̀, ikú bá pàgbé bó pàrọ̀ o, ikú ò gbọ́dọ̀ pa wá o. Ìkéda ìkégbé, èsúrú là ọ́ ládàánù, abẹ́rẹ́ sọnù bẹ́ẹ̀ la ò rí. Ọmọ tuntun délé ayé ń kéké ojo. Ogun ikú tí ń pani lọ́tún tí ń pani lósì, dákun kó o bá a mọ́wọ́ rẹ̀ dúró. Eléyìí ti pọ̀ lápọ̀jù, ọmọ ènìyàn wá dọmọ esunsun tí wọ́n ń fìgbálẹ̀ pa.
Gbọ́dọ̀ pa wá o. Èdùmàrè jọ̀wọ́ o,
Ikú òjijì ó dọwọ́ ẹ̀,
Sí afẹ́fẹ́ rere, erùpẹ̀ burúkú kọ́lọ̀ ń mú kó lójúmọ́ fi a lè sọ pé má jẹ́ kó má jẹ́ kó bá jẹ kò ló torí àwọn wọn jẹ lágbègbè ọ̀run ìtẹ́ máa ń jẹ lágbègbè ọ̀run wọ́n fi ọmọ Àfọlábí òun kọ́ máa bá wọn jẹ. Tó èmi ṣe ń kọ́ àníyàn náà o, mo sì dárò akọni, wọ́n ṣe padà sí bá mi. Rere ni wọ́n ṣe, wọn ní ṣe ká. Rere lèmi ó ṣe ni ò ní ṣe bí. Rere ni wọ́n ṣe, wọn ní ṣe ká. Mìíràn bá dídí ìpa dédọ̀hún o, mo wí, mo sọ àbọ̀ mi rèé tonílé tàlejò. Mo fàsìkò yìí dágbére pa ó fìrè pàdé ogun rọ́jú jẹ rọ́jú mu ò ní ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ kó wá wa. Èmi lọmọ tẹ́lẹ̀ nkí ọmọ àbẹ̀jọyè, ọmọ àbẹ̀jọ́sùkú, ọmọ olúkú ajagun, ọmọ èrè níjòmù. Èmi lọmọ ogun lárìkẹ́ òrè igbó tó lọ́wọ́ tí ń fẹnu gbẹ́bọ bàgẹ́bàgẹ́ lẹ́yẹ olùfà. Èmi lọmọ ogun òsákẹ́, ọmọ ogun òhọkùn bí mo bá jí alẹ́ gẹ́gẹ́ lárúurú alárúurú aníyọ̀ bàyá alárúurú abọ́ lé bàgẹ́bàgẹ́. Olúfunṣọ́ Adéjàre lèmi jẹ́, Adérójú ọmọ Ògúnníran, ọmọ àríkéwú sáyé rẹ. Orí mi tètè wá dọlọ́rọ̀, orí mi bí mo bá jí máa fọwọ́ gbárí mi mú o, orí mi tètè wá dọlọ́rọ̀ orí mi.